Wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ máa wá bẹ̀ sí aṣíwájú. Gbogbo ẹni tó bá ṣe ẹ̀fọwọ́wọ́nú, ẹ̀fọ́ríjì wọn, torí olórí tẹ́ ẹ jẹ́, torí pé ẹgbẹ́ ṣe dáadáa. Bóni tọ̀hún ṣe èyí bò ó ṣe Yorùbá àbí bó ṣe aṣíwájú nílẹ̀ Aláùsá. Àkọ́bí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho ajíwáàsì, ẹ̀jẹ̀ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá wa ní ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfí nàkà síbi ọmọ ẹlòmíì. Tẹ́ni tẹ́ni, Àkọ́bí aṣíwájú, ẹ pè wọ́n wọlé kẹ́ ẹ bá wọn wí. Bẹ́ẹ̀ bá ti sẹ́tù sórí ọ́fíìsì àràbà bí Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wálé. Àwọn tìlú Ìgbò, ẹ pa wọn lórí wọn, ẹ pè wọn kọ́ jókòó. Àkọ́bí, kẹ́ bá wọn sọ̀rọ̀. Èyí tó ń spíkì fún wọn náà kọ́ bóun náà sọ̀rọ̀, ẹ jẹ́ kó darí wálé. Èyí tó pàpẹ́ nínú ọmọ Aláùsá, ẹ bá wọn sọ̀rọ̀. Àkọ́bí, ètí mo mọ̀ pé ẹ lè ṣe ní ẹ dẹ̀ máa ṣe. Àkọ́bí, kó tutù ní Nàìjíríà ká lè léwájú. Owó gbàládùá, gbogbo ẹsẹ̀ tẹ̀ ẹ bá gbé kò ní bú yín lọ́wọ́, kò ní dàgbù lórí yín. Ọlọ́run wá bá ẹ, Ọlọ́run wá bá ẹ ṣe.